Ó sì ní í ṣe pẹ̀lú bíbẹ wa àti títàn wa. Torí pé ńgbà tá à ń bẹ láyé, oníkálukú wa náà ni wọ́n máa fi gbogbo ọ̀nà sánà àti jẹ́ni tó ṣe pé kò ní kú àkúrun, àtọkùnrin wa àtobìnrin wa. Lẹ́yìn ìgbà tá a bá sì tún kú tán, a mọ̀ pé àwọn ọmọ tá a bá fi sílẹ̀, àwọn náà ni ó di ọ̀pákùtẹ̀lẹ̀ fún kálukú wa. Kò sí tàbí ṣùgbọ́n pé ìdẹ̀ra ńlá ni ká bímọ. Ẹni tó bá bímọ ni kò bí léèrè, ẹni tí ó sì bímọ rí ni kò bí léèrè. Ẹni tó bímọ rí, á rí i pé nu wọn máa dùn, wọn máa fi gbogbo ìgbà dúpẹ́ fọ́lọ́run. Wọ́n bí mi, èmi náà sì bí tèmi, mo dúpẹ́ fọ́lọ́run. Ẹni tí ò tí ì bí, ẹ wo oríṣiríṣi ìrònú, ẹ wo oríṣiríṣi ìbànújẹ́ eléyìí tí ó máa ṣerú wọn lọ́kùnrin àti lóbìnrin. Ẹ wo ọlọ́kan ọ̀jọ̀kan ìyànjú eléyìí tí wọ́n máa ṣe lórí báwo làwọn náà ti ṣe bímọ. À ń fi àwọn orúkọ Ọlọ́run ọba tó rẹwà jù àti àwọn àròyìn rẹ̀ tó ga jù à ń fi bẹ̀ kó dákun kó jẹ́ pé gbogbo ẹni tí ń rawọ́ rasẹ̀ ẹ̀bẹ̀ sọ́dọ̀ rẹ̀ fọ́mà ọmọ alálùbáríkà, Ọlọ́run ọba kó mọ́sá ìjogún rẹ̀ fún gbogbo wa. Jàmáà, kìí ṣe gbogbo ẹni tí ń sànà láti bímọ iná ní máa darí ọmọ sọ́nà tó dáa. Kìí ṣe gbogbo ẹni tọ́lọ́run bá fún lọ́mọ iná ní máa lu ọmọ lọ́nà tó dáa. Ọ̀pọ̀ nínú àwọn èèyàn tó sì pé àwọn kan bí máa lẹ̀ fara yé ni, wọ́n ní ọmọ tí gbà bí ìgbà ní ọ̀pọ̀n, ó bímọ kalẹ̀ fún títì, ó bímọ kalẹ̀ fún àdúgbò, ó bímọ kalẹ̀ fún kọ́ máa sọ máa ta. Kí ẹ bá ti ṣe rí i pé ní gbogbo oríta gbogbo láwọn àlùwà gbogbo, àwọn ọmọ kan máa bẹ́ńbẹ́ tá a máa pè lọ́mọ àta. Ọmọ anú lílọ yẹ kí wọ́n jẹ́, ṣùgbọ́n di ọmọ àta. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ńgbà tá a fẹ́ ròyìn wọn, ọmọ la pa wọn náà, bíbí ni wọ́n bí àwọn náà lọ́jọ́ kan. Ọlọ́run dákun má ṣà àwọn ọmọ wa lọ́mọ àta. Ó ń bẹ nínú àwọn èèyàn tó ṣe pé àwọn bímọ, wọ́n kàn bímọ ló kọ́ ọkọ́ abímọ ni, kọ́mọ ó lè bá àmọ́ ìyáwó kọ́ wọn lò. Kò sí ntọ́kàn pẹ̀lú kí lọ́mọ jẹ, kò sí ntọ́kàn pẹ̀lú kí lọ́mọ mu, ńbọ lọ́mọ ń gbé kọ̀ọ̀kan, bó kú bó yè kọ̀fẹ́ kàn. Pọ̀lọpọ̀ wọ́n bímọ kalẹ̀ bẹ́ẹ̀, wọ́n dá wọn lẹ̀, wọn ò dààmú fún wa. Eléyìí oríṣi kanu. Ó sì ń bẹnu àwọn èèyàn tó ṣe pé ńgbà tó ti bímọ, yóò máa gbọ́ ọmọ rẹ̀ gẹ́gẹ́, yóò máa ṣàánú rẹ̀, gbogbo ntọ́ ma bá béèrè wọn fún, gbogbo àmójútó tó yẹ wọ́n ṣe fọ́mà, gbogbo òbáwí àti àkíyèsí tó bá yẹ wọn ò ní sahun rẹ̀ sọ́mà. Irú àwọn eléyìí àwọn òbí kan náà tún nù. Irú èwo làwa jẹ́ ń bẹ̀? Irú èwo la jẹ́ ń bẹ̀? Ó ń bẹ nínú àwọn òbí tó ṣe wípé wọ́n fẹ́ràn àwọn ọmọ wọn gidigidi. Tí nǹkan kan bá sì ṣe ọmọ, inú ẹ̀mí wọn ni wọ́n ti máa gbọ́ níbi tí wọ́n fẹ́ràn ọmọdé. Ó sì ń bẹ nínú àwọn òbí tó ṣe pé tí wọ́n bá sọ pọ́ ọmọ rẹ̀ ni wọ́n dá dùbúlẹ̀ lọ́sibítù tí wọ́n ń tọ́jú, ń sì ń kú lọ díẹ̀díẹ̀, kódà káàtìpọ̀ ńrẹ́ nìkan bí ti ṣe ń jámàlà bẹ́ẹ̀ ni ó tún máa mú kọ́lé. Bàbá fẹ́ kú ó kú, ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé. Irú àwọn bàbá àyà àwọn yóò fò báwọn ọlọ́mọṣà wa bẹ́ẹ̀. Ṣáájú kẹ́sìn Islam ó tó dé, àwọn èèyàn nípa bímọ àbímọ, àwọn èèyàn fi ojú tó dáa wo ọmọ tí wọ́n ń bí. Tó bá ṣe pọ́kùnrin ni wọ́n bá bí, èrò wọn nípa àwọn ọmọ tí wọ́n bí yẹn òun náà ni pé wọ́n jẹ́ nǹkan èlò fógun, nǹkan èlò ni wọ́n jẹ́ fógun, nítorí pé ìgbésí ayé tiwọn wọ́n mọ́ni lórí ká máa bá ní jìjà ìmàdí, Ká máa jagun tí ò ní tán mọ́. Ogun tó ṣe pé tí wọ́n bá ní kó wọ́n á ṣàlàyé kí wọ́n fà, àwọn gan aláàrọ̀ ò ní rí nǹkan kan wí. Ọkùnrin ni wọ́n á máa wá lò fógun. Tí wọ́n bá ti wá bímọ ọkùnrin, inú wọn máa dùn. Jagunlabi, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, májogun omi òun la bí wọn. A jẹ́ pé àwọn ọ̀tá wa ríre, àwọn ọ̀tá wa dáràn. Ìdí nìyí táwọn bá bímọ, wọ́n yìí sábà sọ wọn lórúkọ tó dáa. Wọ́n máa ń sọ wọn lórúkọ tí ó dẹ́rù bọ̀tá ni. Wọ́n lè sọ ọmọ ní kìnìún, Asad. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá ń ka adabul arabi, ọmọ gbọ́tẹ́lómi jẹ́ Asad, ọgbọ́tí yẹn jẹ́ Namir, ẹkùn, ọgbọ́tí yẹn jẹ́ Dhi'b, ìkookò. Tó wọ́n máa gbọ́ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Kọ́lẹ̀ ń tọ́ sọmọ rẹ̀ ní kalb, ajá ọ̀wà. Wọ́n mọ̀ á pé aa kìnìún báwo, ẹkùn báwo, ìkookò báwo, ajá báwo. Wọ́n ní bẹ́ẹ̀ ni, kìnìún lórí àwọn ọ̀tá wa, ẹkùn lórí ọ̀tá wa, ìkookò lórí ọ̀tá wa, ajá lórí ọ̀tá wa. Ọlọ́mọdé ọpọlọ tí wọ́n dorí kodò tó fi wá máa sọmọ lájá, tó fi wá máa sọmọ lọ́bọ. Ọlọ́mọ ṣètò wa bẹ́ẹ̀. Irú rẹ̀ náà ti ń ṣẹlẹ̀ láyè sìn, nítorí pé ńgbà táwọn yẹn bá ti láwọn fẹ́ lajú àlà òdì, wọ́n á máa gọ̀ lágọ̀ òdì ni. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nísìn tó bá bímọ, ńgbà tó bá fẹ́ sọmọ lóko, gbogbo àwọn tó mọ kí ó wà nítòsí rẹ̀ o, gbogbo àdúgbò ló ní kí ó wà, gbogbo mọ́sálásí ló ń kí ó wà. Yọ wá ti fojú commonize àwọn ustaz yẹn, kò ní bí wọ́n léèrè ó kọ̀ wó lọ́ da tá a lè sọ ọmọkùnrin, ó kọ̀ wó lọ́ da tá a lè sọ ọmọbìnrin. Kìí ṣe pé ìjọba ìlà bímọ ó kọ̀ wó lọ́ yẹ ọjọ́ yìí o. Mo rò pé yé wa, because ní Yorùbá level tó ṣe pé gbogbo rubbish nonsense ó wà lábẹ́ kí ó tẹ́lómi ké. Wọ́n lè sọ pé jọba ilẹ̀ bí ó kọ́ báyìí lọ yẹ ọjọ́ yìí, ó kọ́ ó ní ọ̀hún ayé ọjọ́ wò pé kíni nígbà tí èsì pé ń wọṣẹ́. Wọ́n lè sọ pé ìjọ Alhamis làwọn bí Alhamis, wọ́n á sọ pé Lasisi. Ẹgbẹ́ bẹ́ẹ̀ sọ pé Lasisi, àwọn tí wọ́n pé Alhamis nígbà tó ti parí wọ́n ní ajẹ́ pé kí ni wọ́n sọ Lasisi. Ah, Yorùbá máa bó kọjá láyé. Abdulaziz, wọ́n á ní Lasisi. Àwọn tó bá tó ń sọ pé àwọn ọ̀rọ̀ alájú díẹ̀, ẹ̀rí tó ń sọ pé Asis, kí ni ń jẹ́ bẹ́ẹ̀, kí ni ń jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ nínú agbọ̀n odò. Orúkọ kan ò sí dápẹ́ torí ọjọ́ báyìí, ẹ ó kọ báyìí ní ẹ sọ wọ́n ti ẹ̀ bí ma lọ́jọ́ júmọ̀ ọ̀daràn. Wọ́n bá kékeré ní júmọ̀ àlàbí, júmọ̀ àlàbí báwo, júmọ̀ àlàbí báwo. Ẹlòmíì lè sọ pé Jamiu, síbẹ̀ ń gbọ́ lárúbá díẹ̀ díẹ̀, kí ni jẹ́ Jamiu? Mọ́sálásí júmọ̀ àná. Gbogbo ẹni tí a bá pè ní Jamiu, mọ́sálásí jimá. Sọ wá dábẹ́ pé bàbá mọ́sálásí jimá ẹ̀ kú kalẹ̀ o. Tọ́ eléyìí ó túmọ̀ sí pé àwọn olùmọ̀ wà ń tòsí yẹn, bí wọ́n léèrè mànà, ẹ bí wọ́n léèrè ẹ̀, torí pé wọ́n mà, àwọn sì mà, wọ́n ràn ọ́ lọ pẹ̀lú tí wọ́n mà. Tọ́ nígbà tí a bá sọ pé ẹ tábà bí àwọn tó mà láàrin wa yẹn náà, wọ́n máa sọ pé bí Abdullah, bí Abdulrahman, Abdulsalam, Abdulmumin, àwọn kan yẹn ti kọ́mọ́n jù sá. Èkó lẹ́yìn sì ń gbé sá, kò yẹ kí nǹkan kọ́mọ́n lẹ́kọ̀ọ́ sá. So alùpùpù ọmọ wa wó kọ̀ọ̀kan tí ò wúlò, tí ò ní láárí, tẹ́nìkan fi lọ sọmọ rẹ̀ lórúkọ tó túmọ̀ sí gbẹ̀. Mo rò pé ẹ̀rí pé karambà nínà ó ti bá àwọn èèyàn débi góò báyìí. Ìgbẹ́ ńlọ kan túmọ̀ sí. Mo lẹ ti rí ó ní lórí íńtánẹ̀tì. Ẹ dákun, ẹ gbọ́ nǹkan. Sọta ní nǹkan nǹkan sórí íńtánẹ̀tì, ebe èèyàn bíi tiwa náà ni, àmọ́ sàwọn màláíkà ni. Olódò sì pọ̀ nù ẹni tí ń kọ̀ nǹkan. So àwọn wa kọ̀kọ́ kúkọ̀ síbẹ̀ pé Islamic names. Wọ́n wá sọmọ ní Ifroz. Ifroz, Ifroz báwo? Ń tà ń tú jáde, tá ń tú jáde bí ìgbẹ́. Ọwọ́ asọmọ bẹ́ẹ̀, ọmọ ti pọ̀ ọmọ oṣù 8 kọ́lọ̀ tó ní kẹ́nìkan fura kí lóò kó kọ́ mọ́. Wọ́n ní Ifraz. Wọ́n ní à ee lọ́wọ́ wọn bá alárúbá tèmi tó mọ gbọ́ o, ìgbẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. So for further confirmation, ẹ lè lọ bí báyìí. Ńgbà tí wọ́n wádìí, wọ́n bá ní lóòótọ́ ìgbẹ́ ló gbẹ, Ọlọ́run mẹ́jọ àárín tí ọ̀dà bó láti á ṣe.
Bó la ti á ṣe? Ẹ parọ́ rẹ ni. Ẹ sátún pẹ́ran mi pẹ́ran báwo? Ọ̀kan náà tẹ́ ti pa náà ti tó. Láìpẹ́ yìí náà ẹnìkan náà pè mí, ó ní ẹ jọ àwọn bímọ, àwọn fẹ́ kẹ́ bá àwọn wò kí ni túmọ̀ ọkọ̀ yìí. Wọ́n wá so ọkọ̀ yẹn strange bàjẹ́, kò tún wá ní túmọ̀ kankan àfi túmọ̀ burúkú. Mo á ní ṣé ọmọ tí yín ni àbọ̀mọ ọlọ́mọ lẹ́fẹ̀ẹ́ sọ ló kọ yìí? Ọlọ́mọ tó ni. Mo ní à ẹ má sọ ọmọ ló kọ burúkú o. À Hafsa wà ńlẹ̀, Aisha wà ńlẹ̀, Fatima wà ńlẹ̀, Nafisatu wà ńlẹ̀, láwọn ọkọ̀ táwọn sàhábìyàtì ńláńlá ń jẹ́ ọ wà ńlẹ̀, Maryam wà ńlẹ̀. Gbogbo ó ní ẹjọ́ sá àwọn ọkọ̀ yẹn ti kọ́mọ̀n jù. Mo ní kọ́mọ̀n jù báwo? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọmọ pé Aisha tiẹ̀ yàtọ̀ sí Aisha tèmi, ọmọ pé Fatima tiẹ̀ ó yàtọ̀ sí tèmi, torí pé ńgbà tá a bá ti fọkọ bàbá kún tọmọ ó yàtọ̀ àbí ó yàtọ̀? Ó ti yàtọ̀ nìyẹn. Ó kọ́ ọ lọ́wọ́ kọ́mọ kọ́kọ́ mọ̀ kó sì nítumọ̀ sí ọ̀dájú kọ̀kọ́ mọ̀ ń lọ ìtumọ̀ burúkú ló ń gbé ká. Torí ẹ àwọn Lárúbáwá láyé jahiliya báwọn ṣe kọ́ ọmọkùnrin kúnnù náà ṣe máa ń sọ wọn lórúkọ burúkú. Àwọn ọmọbìnrin wàhálà ni wọ́n kà kún o. Anybody tó bá fi lè bí ọmọbìnrin yọ banújẹ́, yọ fajúro, kò ní lè yọjú sáwọn èèyàn ma. Torí kíni? Torí aburú nǹkan tí ìyàwó rẹ̀ bí. Yọ mọ wa ronú ṣé kò wọn lọ gbẹ́lẹ̀ kó wọn rí ma yìí mẹ́lẹ̀ láàyè ni, àbí kó wọn máa tọ́jú rẹ̀ tàbùkù tàbùkù. Torí pé kíni? Ìgbésí ayé ogun ni ìgbésí ayé tàwọn ọmọbìnrin ò sì lè jagun. Ibi tó tún wá burú sí jù ó ní pé tógun bá dé, táwọn bá fi àwọn ọmọbìnrin yìí sílẹ̀, wọ́n padà kó wọn lẹ́rúgun, yóò sì máa jẹ́ ìbànújẹ́ fáwọn. Ìdí nu tó fi jẹ́ pé táwọn bá ti bí ọmọbìnrin kọ́, wọ́n á máa lọ bò wọ́n mọ́lẹ̀ láàyè ni. Ẹ̀gbọ́n tó lọ́n sọ ni wa idhal maw'udatu su'ilat bi ayyi dhanbin qutilat. Àti pé njọ́ gbẹ̀ndà al-qiyam ẹ rán wọn létí nípa àgbà tí Ọlọ́run ọbọ̀ bí àwọn ọmọbìnrin tí wọ́n rì mọ́lẹ̀ láàyè, ẹsẹ̀ wo lẹ́sẹ̀ gan-an tí wọ́n fi pa yín? Ẹsẹ̀ wo lẹ́sẹ̀ tí wọ́n fi pa yín? Adúpẹ́ fọlọ́n lórí ìdẹ̀ra ẹ̀sìn Islam. Ní ìgbà tí Islam dé, Islam fi hàn wá wípé Ọlọ́run ọba òun lọ́ba tí fúnni lọ́mọ bí. Tọ́lọ́run bá sì fún yàn lọ́mọ bí, èèyàn gbọ́dọ̀ dúpẹ́ fọlọ́. Ọmọ lè jọkùnrin, ọmọ lè jóbìnrin, kò séyìí tó jẹ́ nu méjèèjì tí èsè dẹ̀rọ Ọlọ́run ọba wa. Bó tilẹ̀ jẹ́ wípé táwọn èèyàn bá bímọ ọkùnrin, inú wọn máa dùn púpọ̀ ju kí wọ́n bímọ obìnrin lọ. Ìsìláàmù náà ṣàkíyèsí agbọ̀n abẹ́yẹn. Ìdí nu tó fi sọ pé tẹ́ bá bímọ ọkùnrin ńkọ́, àgbò méjì lẹ́ pa fún, àmọ́ tẹ́ bá bímọ obìnrin ńkọ́, àgbò ẹyọ kan lẹ́ pa fún. Wáyé o, tá a bá wá bímọ tọ́lọ́wọ́n bá jẹ́ pọ̀ ló fún wa lọ́mọ, a gbọ́dọ̀ mọ wa lọ fi ọmọ dúpẹ́ fẹ́lómi tó yàtọ̀ sọ́lọ̀. Bàtó ṣe pọ́lọ̀ ló fún wa, a gbọ́dọ̀ lọ fi dúpẹ́ fẹ́lómi tó yàtọ̀ sọ́lọ̀. Torí ẹ sọ ọmọ yín láwọn orúkọ tí ń tọ́ka sí pé ẹ mórí, àwọn orúkọ tí ń tọ́ka sí pé ẹ mórí, gẹ́gẹ́ bí kẹ́ sọ ní Abdullah, Abdulrahman. Bóyá nítorí àgbédè Lárúbáwá ńlọjẹ́ kọ́ pọ̀lọpọ̀ ọmọ àwọn pẹ̀lú orúkọ yẹn kọ́ mọ̀ ha, ìtumọ̀ rẹ̀ ga jù. Iná la Nabi sallallahu alayhi wa sallam ló fi sọ pé ahabbul asma'i ilallah Abdullahi wa Abdulrahman. Àwọn orúkọ tó lọ́wọ́ bá fẹ́ràn jù nínú gbogbo orúkọ, Abdullahi ni àti Abdulrahman, Abdullah àti Abdulrahman. Ọlọ́run ló bùn mi, mo á tún sọ ní ẹrú Ọlọ́run, ẹrú Ọlọ́run tí ń jẹ́ Allah. Mo tún á sọ ma yẹn ní ẹrú Ọlọ́run tí ń jẹ́ Arrahman. Wàláhì orí ńlá ni. Torí ẹ lẹ́yìn wọn ni gbogbo orúkọ mi tó bá wà ní abudu ní ó tẹ̀lé. Àwọn obìnrin abẹ́ẹ̀ náà ẹ lè sọ ọmọ yín níbi Muhammad, ẹ lè sọ ní Ahmed, ẹ lè sọ ní Saleh, ẹ lè sọ ní Shu'aib, ẹ lè sọ ní Ibrahim, ẹ lè sọ ní Zakariya, ẹ lè sọ ní Yahya, ẹ lè sọ ní Ayub. Àwọn orúkọ àwọn anabi Ọlọ́run, àwọn orúkọ àwọn anabi Ọlọ́run. Ẹ ń bẹnu tí Ànábì sallallahu alaihi wasallam fi kọ́ wa, ẹ máa sọ àwọn ọmọ yín lórúkọ àwọn anabi Ọlọ́run, torí kò ní jẹ́ káwọn èèyàn gbàgbé àwọn anabi yẹn. Torí rẹ̀ àwọn orúkọ tó dáa tó dáa, ẹ sọ àwọn ọmọ yín lọ́kàn nínú wa. Ẹ lè sọ ọmọ ní Adam, Ẹ lè sọ ọmọ ní Nuh, ẹ lè sọ ọmọ ní Idris, àwọn orúkọ àwọn anabi ọlọ. Ẹ lè sọ ọmọ ní Abubakar tó ń ti pé kìí sorúkọ torí pé kúníyà lélẹ̀. Ẹ lè sọ ọmọ ní Abdullah torí Abubakar ní jẹ́ Abdullah. Ẹ lè sọ ọmọ ní Umar, ẹ lè sọ ọmọ ní Uthman, ẹ lè sọ ọmọ ní Ali, ẹ lè sọ ọmọ ní Az-Zubair, ẹ lè sọ ọmọ ní Qatada, ẹ lè sọ ọmọ ní Urwa. Ẹ lè gbogbo àwọn orúkọ àwọn sàhábà ẹ lè sọ ọmọ náà wọ́n kọ́ tó dáa tó dáa tó dáa tó dáa. Sọ eléyìí ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ làwọn mùsùlùmí máa ń ṣe. Bi'sa lismul fusuqi ba'da al-iman. Aburú lorúkọ pòkí o lẹ́yìn tẹ́yìn ti jẹ́ múmìnì. Mùsùlùmí ò gbọ́dọ̀ sọmọ ní William, mùsùlùmí ò gbọ́dọ̀ sọmọ ní Johnson, mùsùlùmí ò gbọ́dọ̀ sọmọ ní Thomas, mùsùlùmí ò gbọ́dọ̀ sọmọ ní Shamson, mùsùlùmí ò gbọ́dọ̀ sọmọ ní Victor. Kí ni a ti fẹ́ ṣe? Ń bọ́ gbogbo ẹgbẹ́ àwọn mọ́ṣáláṣí. Mo rò pé yé wa, kò sínú ọ̀làjú, ó túmọ̀ sí pé olùkọ́ bàjẹ́ nú ẹ̀sìn. Ó lè lajú ń pa àwé àmọ́ kọ́ yọ olódò ń pa ẹ̀sìn. Èwo ló burú jù? Olódò ń pa ẹ̀sìn. Tọrọ làjú ta ayé ayé náà ni ọ̀tàn sí kọ̀ọ̀kan fi rówó kó fi dúpọ̀ àwọn èèyàn ni, kò sí, kò túmọ̀ sí nǹkan kan, irọ́ lásán. Yàtọ̀ sílẹ̀ yẹn jẹ́ máa tó bá jẹ́ pé bàbá tiẹ̀ ẹni jẹ́ Thompson, bàbá tiẹ̀ òun ló ń jẹ́ Johnson, bàbá tiẹ̀ ni Victor, bàbá tiẹ̀ ni William, unchangeable. Eléyìí ọ̀sẹ̀ yí padà o. Ọlọ́run wa ṣàánú wọ, wọ́n jẹ́ Abdullah, a sọ pé Abdullahi Johnson. Tíyẹn bá ti gbọ́, èèyàn máa bọ́ dúpẹ́ fọlọ́ ikú Ọlọ́run yukhrijul hayya minal mayyit. Ọlọ́run máa ń yọ alààyè látara òkú, wọ́n máa fi dúpẹ́ fọlọ́run fún ọjọ́júmọ́ ni. Ok, ah, Allah, Ọlọ́run sọ wá ṣàánú ẹ̀yin báyìí. Bẹ́ẹ̀ ni, ó kọ bàbá rẹ̀ ò ṣe change. Ìwọ náà tí wọ́n kọ́kọ́ ń jẹ́ ẹ, wọ́n ti pè Timothy ọmọ Johnson ló bá gba Islam. Ó ní sẹ́kùn Timothy o, ó yí padà. O lè máa jẹ́ Khalid ọmọ Johnson, but formally you are Timothy. Ó sọ pé yẹ, ìwọ náà sọ pé formally, currently ńkọ́ Khalid. So eléyìí túmọ̀ sí pé àwọn orúkọ tó da lẹ́sọ̀ àwọn ọmọ yín yàtọ̀ sí ayé jahiliya. Anas ibn Malik radiyallahu anhu, ó wà lọ́mọ ọdún 9 nígbà tí Anabi sallallahu alayhi wa sallam tó ṣe hijira wá sí Madina. Láti ìgbà tí Anabi ti dé Madina níyà rẹ̀ ti lọ falẹ̀ Anabi lọ́wọ́. Ọmọ mi yìí ń jẹ́ Anas ọmọ Malik, mo falẹ̀ wà Anabi sallallahu alayhi wa sallam lọ́wọ́ kó máa ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ rẹ̀. Mo falẹ̀ wà Anabi sallallahu alayhi wa sallam lọ́wọ́ kó máa ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ rẹ̀. Sẹ́mi pé ọmọ ọ̀dọ̀ tó ju ọmọ ọ̀dọ̀ lọ nìyẹn, yóò tún máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Anabi wa sallallahu alayhi wa sallam. Anas wa ní ọdún 10 ló fi wà lọ́dọ̀ Anabi sallallahu alayhi wa sallam. Anas wa ń sọ fún wa nípa Anabi sallallahu alayhi wa sallam, ó ní kana Rasulullahi sallallahu alayhi wa sallam arhamun nasi bis-sibyan. Anabi ló jẹ́ ẹni tó láàánú jù lórí àwọn ọmọdé kéékèèké. Kò sẹ́ni tó láàánú tó Anabi sallallahu alayhi wa sallam lórí àwọn ọmọ kéékèèké. Al-Imam al-Bazzar olóògbé àdìsí yìí jáde nínú musnad rẹ̀. Níta fẹ́ fààyàn ó náà ní pé báwo làwọn mùsùlùmí àkọ́kọ́, báwo làwọn ti ṣe tọ́jú àwọn ọmọ wọn tí wọ́n fi mú àwọn èèyàn kan jáde tó yẹ pé àwọn gan-an níjọba gbogbo ilé ayé padà bọ́ sí lọ́wọ́. Báwo làwọn ṣe slack tí gbogbo nǹkan yìí fi wá dìtàn lónìí, káwọn náà fi lè bá a ṣe tá a bá lè ṣe bọ́yọ́ lọ́wọ́ ọba ẹlẹ́dàá wa yóò ṣàánú àwọn new new generations táwọn náà ń bọ̀ tá a bá rí wọn tọ́ nílànà ẹ̀sìn Islam. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àkíyèsí o, ẹ lè jẹ́ bàbá rere, ẹ lè jẹ́ màmá rere, ẹ lè jẹ́ olùkọ́ rere, ẹ lè jẹ́ aṣíwájú rere láwùjọ tẹ́ ẹ bá láàánú. Àánú nípìnlẹ̀ títọ́ ọmọ, nítorí wípé Àwọn ọmọ tẹ́ rí yẹn, wọ́n lẹ púpọ̀. Ntẹ́ bá fọmọ sẹ́ni, ọmọ lágbára láti dáàbò bora rẹ̀. Tẹ́ bá mú ọmọ, tẹ́ sọ látòkè, tẹ́ sọ mọ́lẹ̀, kò lè gba ara rẹ̀ lẹ̀. Tẹ́ bá mú ọmọ, tẹ́ sọ sínú àgbàrá òjò kó máa gbé lọ, kò lè gba ara rẹ̀ lẹ̀. Tẹ́ bá mú ọmọ, tẹ́ sọ lọ́wọ́, tẹ́ sọ lẹ́sẹ̀, tẹ́ ń tó pàṣán sí lára, kò lè gba ara rẹ̀ lẹ̀. Tẹ́ bá sì mú, tẹ́ má sọ, tẹ́ fi dí mú, tẹ́ fi dí ẹnu rẹ̀ kó má rí mú mímá, wàláhì kò ní tó fi lè gba ara rẹ̀ lẹ̀. Ọ̀lẹ gidigidi lọ́mọ. Àwọn àgbàlagbà gan ọ̀lẹ lọ́lọ́run pè wá. A jẹ́ pé lílẹ̀ tàwọn ọmọdé ńkọ́ ojú tiwa lọ. Akramakumullah, kí ni ń tó sọ wá di bàbá? Kí ni ń tó sọ yín di màmá? Àánú ni, àánú ni. Kò sí ẹni tó jẹ́ bàbá gidi, kò sì sẹ́ni tó jẹ́ màmá gidi tí ó gbọ́gbé ọmọ rẹ̀ tọkàn rẹ̀ ò ní mì. Bàbá gidi yọ gbọ́ nínú ẹ̀mí rẹ̀ bí ìgbà tó sepò ni wọ́n, bí ìgbà tó sepò ni wọ́n ní lára ni. Màmá gidi yọ gbọ́ nínú ẹ̀mí rẹ̀ bí ìgbà tó sepò ni wọ́n ní lára ni. Bẹ́ẹ̀ ni nígbà tá àánú bá ń bẹ. Orí àánú làwọn aṣíwájú wa àkọ́kọ́ ìní wọ́n máa títọ́jú ọmọ lé lórí, ìní wọ́n máa títọ́jú ọmọ lé lórí. Ní ló ṣe jẹ́ pé Ànábì sallallahu alayhi wa sallam, àtàgbàlagbà ni àtọmọdé ni, tí wọ́n bá pàdé rẹ̀ tẹ̀rín tọ̀yàyà ni, tẹ̀rín tọ̀yàyà lànàbì fi pàdé yẹn. Torí wọ́n ní ojú là tẹ́ àtò tẹ́ni, ojú là tẹ́ ká tó tẹ́ni. Ẹ lè rí yàn túnṣe, ẹ lè rí yàn yí padà pẹ̀lú pẹ̀lẹ́, látúnṣe tẹ́ ẹ lè rí ṣe pẹ̀lú agídí. Àgbàlagbà la wa nìsí. Tẹ́nìkan tó bá fẹ́ kọ́ wa ní nǹkan kan, tẹ́pá wa náà ni ó tún wúlò fún láyé àti lálùkìyàmù, tọrọ rẹ̀ bá ti fẹ́ lé lálejò kíláàsì, àdàdà nǹkan rẹ̀ máa fọ́ mú nǹkan rẹ̀ jáde, talẹ́rù rẹ̀. Àgbàlagbà nu. Láti wá pa àwọn ọmọdé, ẹ̀yin náà try ọmọ yín wò. Ẹ rí i pé tẹ́ bá sọ fún ọmọ pé máa kàwé yìí, wọ́n fẹ́ kọ́ máa kà á, mo sì fún ọ ní 1 hour, ó gbọ́dọ̀ dìde. Ẹ rí i pé lẹ́yìn 15 minutes ọmọ dìde. Ọmọ tí ń gbọ́rọ̀ gan ni ó dúró 15 minutes, yóò ti sú, yóò ti máa wọ pé bóun bàbá mi ṣe burú báyìí, kí wọ́n á jókòó tìwé wá náà ẹ̀ tí ẹ gbọ́rọ̀, kí n má lè lọ síwájú, kí n lè lọ sẹ́yìn, kí n ṣe bó ṣe wù mí. Àtẹ bá ti lé lálejò, ọmọ ò ní gbọ́rọ̀, ọmọ ò ní gbọ́rọ̀. Tẹ́yìn bá jẹ́ pé ẹ rẹ́rìn sọ́mọ yín, ẹni ẹlẹ́ni ní máa rẹ́rìn sí i, àti ọ̀dọ̀ ẹni ẹlẹ́ni lọ́mọ yóò tún máa gba instruction. Kọ́ wá ní yé yín, ẹ mọ̀ pé ta ni bá yín bá tọ́ máa jẹ́, kò ní í dáa fún ẹ̀yin gan lẹ́ ń ṣépè fúnra yín, torí ẹ̀yin lẹ́ ń bá tọ́ máa jẹ́. Lédè kúkúrú, ẹ̀yin lẹ́ ń pé kò ní í dáa fún yín. Nítorí pé tí èèyàn bá ti ṣe súnmọ́, ìyí máa ṣe rí sá. So kí ló dé tó fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó ọmọ bá fẹ́ sọ generally láàrin bàbá àtìyá, ta lọ́mọ máa ń sọ fún? Ṣé báwọn màmá ni yóò sọ fún mami rẹ̀, kò ní sọ fún ọ. O lè gbọ́ ọmọ sínú mọ́tò nísìnyí, kẹ́ ẹ máa lọ, kẹ́ ẹ máa lọ láti bí nísìnyí, kẹ́ ẹ dá gègé láti Agége, ìyànà pàjá, láti ìyànà pàjá ayọ̀bọ, kẹ́ ẹ máa lọ, kẹ́ ẹ máa lọ. Ọmọ bílẹ̀rì ọ̀rọ̀, ọmọ kàn máa yọkàn máa gbọ́ ni, yọkàn máa gbọ́ ni. A ṣé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ kò ní di comment? Ọmọ tún dákẹ́. Ok, bóyá jẹ́ ká gba nǹkan kan ká fi ṣe refreshment ń bí báyìí. Ńgbà tẹ́ gbà tán, ó fún ọmọ pé bóyá yóò tú ọ̀rọ̀ jáde nínú rẹ̀. Ọmọ tó mú ohun tó ń bi léèrè ọ̀rọ̀, yọkàn máa fà á ni, yọ máa fà á ń gbọ́ bá ní gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí báyìí pé ok dáàdi, màá máa ronú pa gbogbo ń tẹ́ sọ, inshallah, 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 màá fún yín feedback ń bọ̀ báyà. Ó lè mọ ìyá tẹ̀ kú ìbọn kun ilẹ̀ yín náà, bó lẹ́ẹ̀ máa ṣe sí bàbá yín. Àwọn ọmọ tẹ́ rí yẹn láàrin tí bàbá yìí bá nà ọmọ nu o, kátó wá pé bàbá tó jẹ́ bàbá ọlọ́rẹ́, ẹ rí i pé ọmọ ó ti ṣetán láti sọ̀rọ̀ fún ìyá rẹ̀ láì jẹ́ pé ìyá béèrè. Gbogbo àṣírí tí wọn ò béèrè lọ́dọ̀ rẹ̀ ni wọ́n sọ fún ìyá rẹ̀. Àmọ́ gbogbo ìyànjú tí bàbá bá gbà láyé yìí Yóò ṣòro. Àyàfi tí ìyá bá ya òkú rorò, tí bàbá wa ya ìyá rí. Ìní ọjà pé tí ìyá náà bá fẹ́ gbọ́ information, àfikọ́ wá dọ̀ bàbá. Ó sì rí à kẹ́ tó rí ìyá òkú rorò kan, ẹ ti rí ìyá tó dáa mẹ́wàá. Ìdí nu tó fi jẹ́ pé àwọn ọmọ ọ̀rọ̀ wọn lọ́rùn láti sọ̀rọ̀ wọn fún ìyá wọn ju bàbá wọn lọ. So Ministry of Information ìyá nílé, ibẹ̀ ni bàbá ti lè gbọ́ ní tó bá fẹ́ gbọ́. Nítorí pé àwọn ọmọ wọn lè máa bẹ̀rù bàbá wọn, wọ́n lè máa sọ ojú yín láì jẹ́ pé ń lu ọmọ pé ojú bàbá yìí le o. Èèyàn ọmọ tí èèyàn lè sọ nísìnyí, bóyá wọ́n lè gbá Olúwa rẹ̀ létí, bóyá wọ́n lè gbá Olúwa rẹ̀ létí. So ẹ̀rù ọmọ wa bọ́ ọmọ láti bá yín sọ̀rọ̀. So eléyìí túmọ̀ sí wípé ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó fáwọn ọkùnrin níbi títọ́jú ọmọ, ó kù díẹ̀ káàtó fún wa. Torí pé Anabi sallallahu alayhi wa sallam ó ní inna rifqa ma dakhala fi shay'in illa zana wala nuzi'a min shay'in illa shana. Ìṣe pẹ̀lẹ́ kì í wọnú nǹkan kan àyàfi kí nǹkan náà kó bu ẹwà kún nǹkan yẹn. Wọ́n yẹn sì mú ìṣe pẹ̀lẹ́ kúrò nù nǹkan àfi kí nǹkan náà di òbúrẹ́wà. Ìṣe pẹ̀lẹ́ ó pàtàkì púpọ̀.